Kilarigbo Live TV.
Ìjọ tí mo ti wà nújì tí mo ti rẹ́rìn obìnrin kan tó jẹ́ alàgbà obìnrin tó tí a máa ń respect gan lé ayé tó ti lè yọ fọ́tò mi kúrò ni mo ti mọ̀ pé abiyamọ yàtọ̀ sí ìyá. Ìṣòro flashing lásán tírú ìyá yẹn ò lè lọ wò ìyá mi, kò wo ọmọ mi, kò tiẹ̀ béèrè kí ni ìyá mi jẹ, kò béèrè kí ni ìyá mi mu. Ìwọ tó jẹ́ pé mi mo kọ́kọ́ ṣọ́nà fún ẹ ńgbà tí mo wà nù yàrá kó tó pẹ́rẹ́ níránṣẹ́ Ọlọ́run. Ó wà lẹ́nu mi, ó wà lẹ́ gan o. Àti mi àwọn èèyàn ṣèkà fún mi gan. Tí bá máa wọlé ayé, mo lè má kí ẹ tí bá da ẹ lóhùn. Mi ò dẹ̀ ní sọ́ọ̀yà yẹn kí n yọ sọ, máa sọ lójú wọn pé ṣẹ́ fẹ́ gbọ́n mà mọ́mì, èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀. Ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run ni. Ẹ̀bẹ́ yìí mọ́mọ́ ọlọ́sàn ẹ gbowó lé lórí. Bàbá Sùwé ní the problem, ẹ fún 10 million. Ókè mi tí mò ń sìn yín, tí mò ń kò síṣẹ́ tẹ rán mi, máa máa rálẹ̀ baraba ni màá bá yín gbé báyìí. Mo wá wà ní ìṣòro ẹ tiẹ̀ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun. Mo mọ iye èèyàn tèmi ti yọ́ lẹ́nu ìṣòro láyé mi. Mo mọ iye èèyàn tí mo ti náwó yọ̀yàn lẹ̀ láyé mi. Mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mí màá tún ṣe lóore. Kámbọ̀ torí kò ṣe nǹkan tẹ́yìn gan ò mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ ti mọ̀ láti 2009. Ṣé ohun tó ṣẹlẹ̀ sẹ́mi ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni? Ṣé báwa là á cover up? Dìde ó máa mínísítà èmi. I no dey fear death, I no fear anything o. Torí ẹ̀ mo nídìí ọ̀rẹ́. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn má jà bára wa ṣe lọ́nlọ́ ẹ̀. Abiamọ nìyí náà. Ẹ wá rí mi mọ̀ wọ́n kì í ní ṣẹ́jú ṣẹ́jú. Ẹ gbé mílíọ̀nù fún mi. Jésù nígbà tí ebi ń pa mí ṣe fún mi lóúnjẹ. Ìgbà tó ń gbẹgbẹ mi ṣe fún mi lómi. Ó nígbà tó ń wà lẹ́wọ̀n. Ṣé Jésù lẹ́wọ̀n ni? Ìyẹn nípa àwọn kan wà tó ru àpá Jésù tó máa lọ ẹ̀wọ̀n. Àgbàlagbà ni ẹ, obìnrin ni, abiyamọ ni ẹ. Ó mọ̀ ìyá mi láti kékeré. Kò lè jọ mí lójú náà gbà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ pé ó lálàá sí mi, mo wà nú ẹgbẹ́ awo. Ìwọ tó bá wà nú ẹgbẹ́ awo ló máa lálàá pé èèyàn wà nú ẹgbẹ́ awo. Tẹ́mi bá ti wà nú ẹgbẹ́ awo kí n má jẹ́ èèyàn mọ́ láyé. Ó ní kí n má sọ̀rọ̀, ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan káwá má jọ sọ̀rọ̀ mọ́, kó wá mọ impact àti psychological effect baálé ilé tó lókìkí tó ti lórúkọ. Ayé adẹ̀ yí bírí báyìí, ayé adẹ̀ yí bírí láàrin 2 minutes. Ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ fọ́tò mi gbogbo bí tí mo ti lọ preach ní church wọn. So ọmọ ni mí gbà tí mo bá fẹ́ lọ preach, mo fẹ́ gbé báàgì yẹn, kọ́ má lọ dá mi lóhùn. Tó bá dá mi lóhùn, ó máa burú ju tọba Solomon lọ o. Má yìn mí torí wọn kò ń ṣe èèyàn dáadáa. Ó ń pariwo ee, mi ò yọ sọ, ó ń pariwo ee, yẹn ò sọ pé mo trust yẹ, ó sì ń dùn mí ni. Má dẹ̀ advice mi pé dáàdi ó yẹ kẹ́ ti mẹ́nu kúrò ń bẹ̀. Tó bá ti sọ bẹ́ẹ̀, máa ń lágbára Ọlọ́run tó mọ́wọ́ mẹsẹ̀ wàá fi ṣẹ̀ wọ̀n. Ìyàwó àkọ́kọ́ kú sẹ́gbẹ̀ẹ́ àwọn fámìlì ìyàwó àwa sọ pé wọ́n ló pa wàá wá dọ̀hùn, wọ́n á wá fún ẹ ní 7 months. Ó dájú lọ lo 1 month kó dé. Kí là ń preach? Ẹni mọ̀ ìyá mi ò tiẹ̀ lè sọ pé mọ́mí délé ẹ má wọrí. Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á là kíni kọjá. Ìyàwó mi, ọmọ mi tó máa ń pè yín ní màámi, má bínú, mo ń bọ́, mo ń bínú sọ́kọ ẹ lọ́wọ́ bọ̀. Báwo lẹ ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń live? Báwo la yí? Báwo ni everything? Kó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà fake lẹ́rán wa, kó tiẹ̀ má jẹ́ lọ́ọ̀yà, kó wa kó kàn wọ kóòtù black, ẹ̀dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn, ayé kálá o. Ọmọ jẹ́ kan yíyọ kan rógò ojú mi, ẹ̀dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ nígbà tí ẹ̀ mọ́ra rí àǹtí mi. Ṣe tí wàá rí mi ìdẹ wàá mọ̀ jẹ́ mi Lady Simple nìyẹn London. Ìjọ tó wá wò mí níwájú okòrè mi hàn sunkún ẹrú ẹkún yẹn rí láyé wọn, torí ọwọ́ wọn mo dàgbà sí. Tó bá mọ Lady Simple tó ń wò mí láti London, wọn níṣòro rí o, mi ìgbọ́sẹ̀ fún wọn rí o, àṣìṣe rà padà fún wọn rí o, bọ́n wọ́n mọ̀ mí láti kékeré pé Olúwa fún mi lẹ́bùn ríran, mi ò dẹ̀ ń ṣáàjì èèyàn. Ẹ̀yin tí Mo fẹ́ ṣe program ní Kẹjà, ẹni kí n bá yín sáré lọ sí London sísìn. Mo pa program yẹn tì, mo dẹ̀ lọ. Mo bọ̀. Clement dìde sẹ́, ìwọ ló máa ṣe sọjí lẹ́nìí. Èmi ò lè kó Nàìjíríà yìí bọ̀. Tó bá fẹ́ para ẹ̀, máa advice mi pé ọ̀rọ̀ yẹn ò bá má sọ mọ́, torí ó máa ń dùn sọ fún ẹni tó fẹ́ advice bọ̀. Jẹ́ kán rape mummy ẹ lójú ẹ̀. Mo ti fi gbogbo ẹlẹ́fọ́ lọ́wọ́ o, bọ́n tó dùn mí jù kò ń ṣe ni. Àṣekórè ẹ̀ tí ẹ lè rán yàn lọ pé ẹ lọ represent káàtì ẹ̀ jẹ́ pé ẹ fẹ́ gbé call ìyàwó, ẹ fẹ́ gbé call ìyá. Tí ìyá ẹ bá máa kú kúkú, tíyàwó bá máa kú kúkú, bóyá ó tiẹ̀ fowó lẹ̀ lórí ìrìn àjò tó lọ, bóyá ọmọ ẹ̀ ń jẹun àbí kò jẹun, ọmọ kéékèèké tó bá máa kú kọ́ kú. Kátẹ̀ ní ẹ̀túnṣe yẹn, àwa ṣèkórè, ẹ̀ tiẹ̀ lè ràn bó tiẹ̀ jẹ́ ẹnìkan kẹtì ẹ̀ rent ẹ̀ títì kó wọṣọ kérúbù. Ṣẹ́gun wa ń sọ fún mi pé wọ́n pè wọ́n pé kán wá join àwọn, kẹ́ wá lọ join choir tiwọn. Ṣé ẹ lọ join choir kérúbù, ẹ wá wọṣọ kérúbù, àwa tó yìí mọ́ wọn láìsí. Ṣé ẹ kì í rorí ni? Ṣé ẹ ń sọmọ Yorùbá mọ́ ni? Ó yẹ kán ṣe lọ o, kán máa yìnbọn pa àwọn tó bá jẹ́ traitor. Kánà ọmọ yẹn ò ń ṣọmọ dáadáa ní Ṣẹ́gun, ìbá ti lọ, á dẹ̀ ti dìjà. Ọ̀gbẹ́ni ò lè wọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn náà lọ rán fìlà ńlá àti mátàbà tó di bíṣọ̀bù sórí bí ò lè wọ bímọ. Gbogbo yín ẹ̀kọ́ ráwọn bàbá Adébóyè, bàbá Oyèdépò, wọ́n ti wà nínú iṣẹ́ Olúwa 40 years, 50 years. Ohun tó ṣẹlẹ̀ sí wọn 20 years ẹ̀ mọ́ sísìn tèmi mò ń là kọjá yìí. Ṣé o fẹ́ gbọ́? Kí n náìsì jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní bá mi di 5 years ní ṣọ́ọ̀ṣì yóò ní dúró. So jẹ́ ń sọ tinú mi, má jẹ́ ń kú. Tí n bá ṣẹ̀ pé mi mo ṣẹ̀, ẹ má bínú mà. Èmi màá jí 10 million. Ilẹ̀ tó ní mi bá ń ra ń bẹ̀ yẹn wọlé ló ṣe èèlò lọ́nà fẹ́ ta lẹ̀ yẹn sìn. Ilẹ̀ tí mo rà ní 400,000 gbà yẹn, wọ́n ti fẹ́ ta ní 45 million per plot times three. Ṣé yẹn ò dá mi lá? Èmi kọ́ mo ní o, àwọn náà nìkan wọn o. Bọ̀ ohun tó ẹni tó dùn mí jù láyé mi nìyẹn, dìnáyà ojúkorojú. Ìyá mi dẹ̀ wà lórí ìdọ̀bálẹ̀ àdúrà for 4 months. Ìyá tó bí mi ni ìyá àdúrà tèmi o. Tó bá fẹ́ fìyàn lẹ̀, má fìjà fìyàn lẹ̀. Ọmọ tó kọ́ ni mímí ò dẹ̀ kí n ṣáṣá bọ́ akin ni mí. Wọ́n ṣe ń pè mí ní ìgbórí àṣà ọmọ aṣáájú kó ṣojo. Àǹtí mi ṣe birthday, mi ò rántí lọ birthday wọn, ó fẹ́ kéku bó ṣe lówó tó pé kọ́ tiẹ̀ rábúrò mi, mo ṣàfẹ́ rí i pé ó wà happy. Àti láti ẹ̀ mo ti ń calculate birthday ọdún yìí. Àárọ̀ kan láti lọ ṣọ́lẹ̀, èdè òní dì mí. Kò sówó tán fún mi London, máa fi tọrẹ ni. Lady Simple nìyẹn, bí òpá wa ràn wá, àwa náà léèyàn bọ̀n tó gbé fún mi, má parọ́ mọ́ mi, kò gbé fún mi, máa pariwo síta. Ìgbà tí ọmọ yẹn wá sọ wípé wọ́n ní káwọn wá join àwọn kan, wọ́n á pe choir master wọn pé, "Ah, ṣé yóò bá kọ́lẹ̀ yìí ni? Nígbà tí mo wà ní ìṣòro, àrímọ́mi yín ni, àràrà church yín kankan, àrí representative. Nígbà tí gbogbo ẹ̀ ń dùn, a máa ń rí representative, a máa tún ṣe special chair. Ìgbà tí wọ́n á ní special problem, ẹ wá di special enemy. Ó dà mí kọ́ máa di special enemy pẹ̀lú yín ni o. Ìgbórè lèmi, Abẹ́òkúta lèmi, mi ìmọ̀lú ti yín." Wọ́n á ti sọ fún ẹ sìn pé, "Ah, daddy kò láìkẹ́ tó bá ń bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tó bá ń parọ́ fún un tó máa sọ pé tó ṣe yẹn ló dáa." Ọ̀gbẹ́ni, ó jẹ́ má parẹ́ kó tó tó time. Àǹtí, má bàa rí ara ẹ jẹ́, má ríra ẹ, má torí ẹ lọ bọ́ọ̀lù ọ̀hún sọ̀rọ̀ wàá ké, torí tó ṣe ẹ́ kọ́ ló ṣe mí. Kò sí tó dùnyàn tó betrayal.
Kí ìyá tó kó wá tẹ̀ jẹ́ pé ìyá tó bí ẹ gangan kó wá deny pé nǹkan ló ń bí ẹ. Kíkú má pa ya Rainbow, kárùn má ṣe ya Rainbow. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní ya Rainbow wá, wọn mú owó wá fún mi, ṣùgbọ́n abiyamọ nìyẹn. Àwọn pastor Pentecostal ni mo wá bẹ̀rẹ̀ sí ní rí délé. Don't worry, you will come out of this. It's a season. Ẹ wá láti máa sọ pé mo sọ fún náà, mo sọ má sọ fún máa tíṣẹ́ lórí tó ń pè lọ́ta tipẹ́tipẹ́. Ìwọ ni kó máa gbàdúrà lójoojúmọ́, kó má sùn tìkà, kó má jẹun pẹ̀lú ká, má sùn lẹ́gbẹ̀ẹ́ ká, kó díjú. Kó tó di pé ọmọbìnrin tí gbogbo ohun tó ní láyé ẹ̀, tó bá tiẹ̀ nẹ́ṣẹ̀ tó ti ṣe Ọlọ́run, tọ́lọ́ máa dáríjì. Kó tó di pé ọmọbìnrin yẹn jáde, ó bẹ̀rẹ̀ sí ní kà pé báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe, ìwọ ló gbéṣẹ́ fún mi, ìwọ ló ní kí n ṣe báyìí, ìwọ ló ní kí n mú fọ́tò ní fọ́tò kí n ṣe báyìí, ìwọ ló ní ká parọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tọmọbìnrin yẹn bá ti ṣẹ̀ láyé, Ọlọ́run á dáríjì. Torí mo ibẹ̀ ni mo ṣe mọ̀ pé bàbá mi ò sùn lọ́rùn, torí mi ṣáà fún lówó mi mọ́ rí. Ó ní ìwọ ló parọ́ wípé kí n form receipt, bó dẹ̀ ní mi lè form receipt. Inú yín tẹ́ ti lọ, mí náà tẹ́ padà wá, ẹ ṣáà ti dájọ́ tẹ́lẹ̀ pé ẹ jẹ́ àtẹ daddy inú dáadáa o. Ojúbọ́ láwọ̀ lọ́mọ ẹ ṣe fún mi ní £2,000, àbí? Mo dẹ̀ ní ó ní kí n má sọ fún ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ dé ṣọ́ọ̀ṣì, mo sọ, àbí? Tí ò bá ń ṣe pé media ti pa kámẹ́rà ńjọ́ yẹn, àbárí yẹn nu fídíò. Òun ṣiṣẹ́ media bí mo sọ fún ẹ, àṣẹ tí bá pa ni tó bá ti pè ẹ́ kúrò ń bí o. Èmi àti ẹ sórí gbogbo òyìnbó burúkú àti media tó mọ̀ yẹn lọ ló ń bò mí, kò ń ṣe bí lọ ló ń bò mí. Ọba kò ń pé méjì láàfin. Gbogbo tí mo dẹ̀ ń ṣe online, mò ń kọ́ àwọn tó ṣe ń dìde bọ̀ fún ṣe Olúwa ni. Ìlú ti change, ayé ti change. Mo á pe Ṣẹ́gun, mo ní wàá ṣòrí, mo ṣàdúrà fọmọ yẹn gan. Ìwọ náà wò fi lọ wọ́n.
Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.